Ifá ní ẹ̀mí sà ló dífá fógbè ńjọ́ tí wọ́n ní òní bẹ́sẹ̀ tiẹ̀ járí. Ifá ní tó bá ṣe bíi ti gbogbo àwa ni. Ifá láwọ̀ bẹ́sẹ̀ tí a járí. Ọkọ́ ìrókò tiẹ̀ kọ́ mọ́jà, àdá ìrókò tiẹ̀ kọ́ mọ́jà, àfàrí kọjá náà tì náà rán níbi kan jẹ́ wọ́n bá fẹnu mú ga sì tọ́ la dókè. Gbogbo tá a bá dáwọ́lé yóò máa yọrí sí rere.
Oore yèyé Ọ̀ṣun wá sí ìlú gbọ̀tẹ̀ o. Oore yèyé o. Oore yèyé o.
Ọ̀ṣun Ṣẹ̀ǹgẹ̀ṣẹ́ olóyè ayùn ẹ̀wùjí alágbolódò awẹ́dẹ́wẹ̀rìṣà awẹ́dẹ́ kó tó wẹmọ àfidẹrẹmọ, ìwọ ni mò ń ké sí báyìí o. Ẹ atọrọ abẹ̀bẹ̀ lọ́wọ́ ọ̀wọ́ Ọ̀ṣun wípé kí o jẹ́ kí ọdún yìí kó sàn wá sówó, kó sàn wá sí ayọ̀, kó sàn wá sí ire gbogbo, àìkú tí ṣe baálẹ̀ ọ̀rọ̀ kó jẹ́ tiwa, kọ́mọ má yàn kú, káya má yàn kú, kọ́kọ́ má yàn kú o. Ẹ mo fi àsìkò yìí kí gbogbo ẹ̀yin olólùfẹ́ Àṣà Yorùbá TV ní tilé toko. Wálé Bello yín náà ni o, Aláàfin Àṣà Yorùbá etí ò pé méjì jákèjádò gbogbo àgbáńlá ayé. Ẹ ní abúlé Àjàní, Ọ̀ṣun Àjàní, ibẹ̀ la wà báyìí ní ìjọba ìbílẹ̀ Ọ̀nà Àrà, ní ibi tí a ti fẹ́ bọ Ọ̀ṣun Aláwòye lélẹ́yìí tí ìyá wa Ìyánífá Ọ̀ṣunkẹ́mi Ejíkẹ́yẹ Bógúnbẹ̀ tí wọ́n ń ṣe agbátẹrù ẹ̀. Tí ẹ̀yin náà tẹ́ bá wo ẹ̀yìn mi báyìí, ẹ ti rí ogunlọ́gọ̀ àwọn èèyàn lọ́kùnrin lóbìnrin tí wọ́n ti péjọ síbí, tí wọ́n wà nínú aṣọ funfun nẹ́nẹ́ láti bọ Ọ̀ṣun Aláwòye. Ìwọ tó wà nílé náà, mo kí ọ kú oríire. Tó bá ti láǹfààní láti wo àwòrán yìí, àdúrà tiẹ̀ náà ti gbà, torí pé ìwọ tí a jọ wo ti ọdún tó kọjá tó tún láǹfààní àti wo tọdún yìí, ó dá mi lójú pé tọdún tó ń bọ̀ náà kò ní sẹ́yìn rẹ̀. Ẹ má wàá ṣe àmì lásán, bí kò ṣe pé bí wọ́n bá ṣe ń wúre kan nídìí Ọ̀ṣun Aláwòye yìí, kí ìwọ náà máa fi ẹnu ara ẹ ṣe àṣẹ nígbà tó bá ti ń wo àwòrán yìí. Bó bá ti ń fi ẹnu ara ẹ ṣàṣẹ, ó dá mi lójú pé gbogbo ire kan sí kejì tí wọ́n bá wú ń bí yóò bá ìwọ náà níbi tó bá wà, yóò sì ṣẹ mọ́ ẹ lára. Ẹ mo tún wá ń fi àsìkò yìí rọ gbogbo ẹ̀yin tí ẹ jẹ́ ọmọ Yorùbá jákèjádò gbogbo àgbáńlá yìí, àti ìwọ tó ń ṣe ọmọ Yorùbá tó láǹfààní láti máa wo àṣà Yorùbá, pé tí o bá ti ń wo àwòrán yìí, ẹ má yà hun, máa bá wa ṣíà ẹ̀, máa tàn ká kí àwọn ẹlòmíì náà lè rí, káwọn náà lè jẹ nínú àǹfààní tí ìwọ náà bá jẹ. Ẹ bí ìwọ náà ṣe ń ṣe yìí, o ti ń gba ọ̀nà kan, ìwọ náà ti fi ń gbé àṣà àti ìṣẹ̀ṣe Yorùbá, o ti fi ń gbé lárugẹ ni. Ẹ jẹ́ kí gbogbo wa kájọ pawọ́pọ̀, kájọ gbé àṣà àti ìṣẹ̀ṣe wa ní arugẹ. Ẹ àdúrà tí èmi wá ní fún yín ni pé ìwọ tí o fojú ẹ tó fi rí bíbọ Ọ̀ṣun Aláwòye nínú ẹ̀rọ amóhùnmáwòrán ti Àṣà Yorùbá TV, tó tún fojú rí mi ní ọdún yìí, ẹ mo gbàládùra yìí pé ní ọdún tó ń bọ̀ náà ojú ẹ ò ní fọ́, àtúnjọ ríra náà ni. Ẹ jẹ́ kí gbogbo wa kájọ tẹra mọ́ àti máa gbé àṣà àti ìṣẹ̀ṣe ní arugẹ. Àṣà Yorùbá TV ló ní kí n sọ fún gbogbo wa wípé àti ṣe ọdún yìí o, a tún ṣe ẹ̀mí nínú owó, nínú ọlá àtàìkú baálé ọ̀rọ̀. Ire o.
Àdúrà wọ́n gbà o, ogun ò ní jà wá o, ibi ò ní ṣẹlẹ̀ sí wa o. Aṣọdún ọdún ní a ṣètàmọ̀dún o, gbogbo iye wa yóò mọ pèlè sí i, gbogbo iye tá a bá nawọ́ síbẹ̀ lọ́wọ́ ọwọ́ ọmọ tó o. Ifá ní kọ́nù kọ́rọ̀ làwọ̀ ẹ̀bùn ilé aládó ọ̀hún dẹ̀dẹ̀ kan lè awòde Ìjẹ̀ṣà alákànní bẹ lódò ńlá ká pẹpẹpẹ awodò olú ẹyí atífá gbọ́n mọ́lẹ̀ ojú kọ̀tún, àgbọ̀n mọ́lẹ̀ ojú kòsì, wọ́n la gbòòrò, wọ́n la gbó ọpa, wọ́n lànà ẹ̀bùn, wọ́n la bí ẹsẹ̀ ẹ̀tọ́, wọ́n pe eégún, eégún ọ̀dáhùn, wọ́n po òróró ọ̀fọ̀hùn, àwọn apẹ́gẹ́dẹ́ àjùbà, àjùbà náà bójú pẹyẹgẹdẹ adábọ̀sùn Ṣẹ̀ǹgẹ̀sẹ̀ olóyè ayùn ó tó ń kọ́kọ́ ó lọ́wọ́ ìyá àfùmọ̀jẹ́ tọ̀sùn wáyé o. Iye wa tá a pè é nímọ̀ Ọ̀sùn àfùmọ̀jẹ́ tirẹ̀ o. Iye wa tá a pè é nímọ̀ gbọ́ngbọ́n lè do obìnrin ṣe, òkè ọ̀pá tí bẹ lóde ọ̀pọ̀ obìnrin ṣe, òkè tí bẹ́ẹ̀ bá do obìnrin ṣe. Iye wa tá a pè é nímọ̀ Ọ̀sùn àfùmọ̀jẹ́ tirẹ̀ o. Iye wa Ọ̀sùn òsùn re fún gbogbo wa o. Ìpàdé ẹni bí kókó ogi ní dífá.
Èèyàn kákàndínká ya ẹ̀ ní dìbò jókòó fẹ́yìn tí mo sàn adébáfọ́ nínú rẹ̀ tí wọ́n adábọ́ta gbègbè ẹ̀yìn àbẹ̀yẹ ọmọ arúgbó pọnmi ògùn lọ́dún. Ǹjẹ́ ẹ̀sùn gún o ilé Ọ̀ṣun ọ̀gbàyè ọmọ agẹrẹmọ lẹ́kìtì ẹ̀fọ̀n ẹ̀ ọ̀sán wàá sun ebi fún gbogbo wa. Ọdún ọdún ni a ṣe tàmọ̀dún o. Ẹ̀làbọ̀ ẹ̀làbọ̀ ṣiṣẹ́.
Olúwo wọ́n ṣàfihàn. Olúwo.
Kí gbogbo wa kọ́kọ́ wá ká dúpẹ́.
Mo wá dúpẹ́ tèmi o.
Bàbá ṣe ní lóore ọpẹ́ làádú.
Mo wá dúpẹ́ tèmi o.
Bàbá ṣe ní lóore ọpẹ́ làádú.
Mo wá dúpẹ́ tèmi o.
Bàbá ṣe ní lóore ọpẹ́ làádú.
Mo wá dúpẹ́ tèmi o. Mo wá dúpẹ́ tèmi o. Aláwòye mo wá dúpẹ́ tèmi o. Àjàní mo wá dúpẹ́ tèmi o.
Oyin náà la wá pé pàdé rẹ̀. Gbogbo tí kálukú béèrè fún ló kálukú ọmọ béèrè ń tọ́ bá wa o. Ní tọ́ ọ̀bá sì lè ṣe má sọ o. Àdé ń tọ́ ọ̀bá ní lè ṣe má sọ o. Àdé ń tọ́ ọ̀bá ní lè ṣe má sọ o.
Àtẹ̀mí lọ́ba nìdárọ̀ rẹ rẹ́rùn rọ̀rùn. Ọ̀tá tó bá ní gbogbo fún alóúnjẹ owó gbogbo àbòmí lọ.
Kábíyèsí omi o.
Sínà. Ṣínà. Ṣiṣẹ́ ìwálẹ̀ náà ni ẹ lọ ṣiṣẹ́ inú omi o.
Ọ wá bá ń sọ fún èkejì rẹ.
Ẹ jọ̀ọ́, ìyá, ẹ jókòó dáadáa, mo wà lẹ́yìn yín.
Ifá ṣẹ̀dá.
Amina.
Mo ní kí dáàdì fún ọ lóbi ẹyọ kan sí.
Ẹ̀yìn aró àjàrà.
Ìyá tóbi dà.
Wọ́dà.
Ẹ dákun.
Gbà.
Túndé látọ̀nà orí mi yà wà ní ẹ̀yọ̀ kan wọ̀ sí ìyá tí mo ti padà padà.
Yòókù wọn ní ojú odò. Àtọ̀ yìí náà lójú odò.
Káúkáú.
Ọmọ olóore fún òye àmọ́dún kálukú ayọ̀ kájójójójú ọmọ tuntun náà ní ẹ bá ń ṣe o. Ẹ má fi dáyà rẹ̀ lójú o, ṣé lọ́mọ dùnú o. Óre yèyé o, óre yèyé o. Nǹkan ẹlẹ́rìn dòdò gbogbo ni ló mú wá jáyé rè olóyin, jáyé rè ọládùn, mọ́jì nǹkan ṣẹ̀mí rẹ̀. Ọ̀gẹ̀dẹ̀ ní ọ̀gẹ̀dẹ̀ wáyé mọ́jàró ni o. Ọ̀sán ní ẹja yọ ọ̀sán sówó kọ̀sán sí gbogbo. Ìrèké ní igi lẹ́yìn ọgbà rẹ̀ mọ́jì owó, mọ́jì òfojú sunkún bàbẹ̀. Ẹja pẹ́ mọ́jì òfojú sunkún yẹ ẹ̀. Ìyá wọn náà ti ń túgbà wọn kí ẹ mọ́jì nǹkan sẹ̀mí rẹ̀ o. Ẹ jẹ́ wọn sọmọ fún o. Wàhálà ìdààmú rẹ̀ lórí wọn, ẹ dákun ẹ mọ́jì ọ̀tá sásán o. Ẹ̀dá àwọn ọmọ náà dánú ayé o. Lójú ẹ̀mí rẹ̀ báyìí kí wọ́n kọ́lé ńlá kí wọ́n rọpò ọ̀dọ́ àádùn ní ẹ̀já ayé wọn ó dùn o.
Ìyá afá ẹ bá ń pè gbogbo nǹkan tí wọ́n ń gbé lodò nǹkan lè wá gbé sójú kan kí wọ́n á tẹ̀lé ní ṣáájú báyìí.
Lọ́ọ̀dù yẹn ti dà tán. Olómi tuntun ó ti dá lọ́ọ̀dù yẹn tán. Fẹ́ mú bẹ̀ díẹ̀.
Ẹ ti jọ bẹ́ẹ̀ nù. Tó bá mi mú èkuru tí mo lórí igbá ìyá Fàwásì wá. Ìyá Fàwásì, bá mú èkuru orí igbá rẹ yẹn wá. Ẹ má dà.
Lọ́dún omi káàdì wò ó ti ṣe gbogbo rẹ̀.
Ẹ bá ń pè ìyá Afá. Ìyá Afá o. Ìyá Afá. Ẹ bá nìkan ní kankan o. Àwọn èèyàn mi ní Amẹ́ríkà.
Ìyá Afá.
Fáṣẹ́gun. Awolọ́lá. Rómi. Lórí. Fáṣadé. Ìyálòdì Ọ̀ṣun Aláwòye. Adémákin.
Mo ní kẹ́ bá ń gé nǹkan rẹ̀ sí mo ní kẹ́ ẹ ṣe kú bí kan. Oore yóò ní kú bí kan.
Aláwòye. Bàbá mi Ọ̀dẹ́yẹmí Bọ́lọ́findé Ọ̀dẹ́yẹmí Ìdòwú, bàbá gbogbo àwa ọlọ́sùn ni. Ó ti sọ òbí gbogbo wọn pátá tó sì ti yàn lọ́wọ́ kọ̀ọ̀kan. Bẹ́ẹ̀ ni mo sọ ti bàbá wa Pópóọlá, pírẹsidẹ́ǹtì wa lọ́wọ́lọ́wọ́ báyìí. Bẹ́ẹ̀ ni mo tún sọ obì àràbà wa nílẹ̀ Ìbàdàn. Bẹ́ẹ̀ ni mo sọ obì bàbá wa ní ọ̀nà àrà, Olúyọ̀lé, Ẹgbẹ́dá, Lágelú, Ìdó, kálukú wọn àní ogun lẹ́ẹ̀bàdàn.
Àṣẹ o.
Wọn ò ní wọ̀lú Ìlàwẹ̀.
Àṣẹ o. Ọ̀gẹ̀dẹ̀ àgbagbà
Wọn ò ní ṣe ìyá wa Olúṣọlá. Nǹkan ò ní ṣe gbogbo ọmọ fún wọn. Igbá ilé wọn èlé, àwo ilé wọn èlé ní gbogbo tó ń pèlè fún gbogbo wa. Ìjọ International Council for Ifá Religion, àjọ ẹlẹ́sìn Ifá àgbáyé kò ní bàjẹ́ o, kò ní dàrú o, kò ní túká o. Bẹ́ẹ̀ ni mo kí bàbá wa nílùú Ifẹ̀, mo wà nídìí ọ̀sán mi Aláwòye. Bẹ́ẹ̀ ni mo súre fún gbogbo wọn pé wọ́n ó rúgbó, wọ́n ó rútọ́, wọ́n ó rúyè. Bẹ́ẹ̀ ni mo kí kábíyèsí wa o, Aláàfin Ọ̀yọ́, ikú bàbá yèyé.
Kábíyèsí o.
Bákan náà mo kí bàbá wa ikú owó.
Kábíyèsí o.
Bàbá wa ọba Ẹ̀dú Ọ̀yọ́.
Kábíyèsí ọba Àdìmúlà.
Àgbáyé.
Kábíyèsí o.
Lóyè lọ́ba lọ́ba, mo mórí kanlẹ̀ mórí adé o. Kábíyèsí o. Ká tún jọ tàmọ́dún o, ìgbà ọdún ọdún kan ní kó máa jẹ́ fún gbogbo wa o.
Èyí òkè ìgbẹ́ tí Àríkẹ́. Kọ́mọ́ sí kọ́mọ́ sí ọmọ rẹ̀.
Wàá bù
Méje ni kókó lẹ́nu.
Àwọn kẹsàn-án ti padà.
Lórí o. Gbogbo àwọn tí ń fi wọlé lọ́wọ́ àwọn tí wọ́n máa kú tọmọtọmọ. Oore yèyé
Nínú pálí ẹ̀ mo kó bíbẹ̀ kó bá mi kó.
Wọ́n ní kó bí wà nù pálí.
Ṣèkí, obì tí mo kó nu pálí kó bá ń kó.
Oore yèyé o.
Omi ìyá ní Kwara, àwọn tí a ń wò lójú nílẹ̀ Ìlọrin.
Wá wá láti Ṣẹ̀pẹ̀tẹ̀rí o.
Bẹ́ẹ̀ ni,
Wọ́n wá nílùú Kìṣí o.
nílùú Ìlọrin, nílùú Ìgbẹ́tì.
Ìlọrin tí wọ́n wá nílùú.
Bẹ́ẹ̀ ni ọba nílẹ̀ yìí o.
Ọba àṣẹ.
Ilẹ̀ ń bí o.
Ṣèkí, obì mélòó ló wà lọ́wọ́ ẹ?
Gbogbo àwọn ìyálóde
Ó tún kù kan tí mo dà sínú pálí sìnáàpù nínú pálí. Kọ́ bá mi gbé ọtí kan wá nínú ọtí yẹn.
Ó rìnà kórè o. Ó kóyà ibi o. Ìdílé bá ti
Oore yèyé
àdúrà yín ọgbà o. Bẹ́ẹ̀ ni mo kí Saheed nílùú Èkó.
Gbogbo ara rẹ̀ ń bẹ níbi ìbí mo ṣe bó ṣe bí wa ṣe ń pabì lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́ yìí. Kó tọ́ àyè náà ṣe o, kó tó ipò náà rọ̀ o.
Àmọ̀kẹ́ sọ fẹ́ pa mi ní.
Àwọn àrólé ilé náà ró o.
Kí ló dé tó fi pa bí ẹyọ kan wọ́n ṣètò
Ọmọ ṣubú dànù o, nǹkan ọmọ ṣe wọn o. Gbogbo àwọn àbúrò rẹ̀ pátá, gbogbo tí kálukú ń fẹ́ lóore, Ọ̀ṣun oníkì bá ń ṣe fún wọn.
Àṣẹ.
Saheed ń fẹ́ lóore, ẹ̀yìn ti mọ̀ ọ́n ju àwa lọ, ẹ bá ń ṣe fún wọn lóore. Gbogbo àwọn tí wọ́n sunkún ọmọ pátá ni kí wọ́n rọ́mọ bí o. Bí wọ́n ti wá dúpẹ́ lọ́dún yìí, kí wọ́n tún wá dúpẹ́ lámọ̀ọ́dún. Kí kálukú ọmọ wá dúpẹ́ dùnú, kálukú ọmọ dúpẹ́ ayọ̀, bí wọ́n ṣe ń dúpẹ́ ọmọ, wọ́n tún máa dúpẹ́ ọmọ lámọ̀ọ́dún. Àwọn ọmọ òmò àwòrán wa náà, má jẹ́ wọ́n sòlè lọ o.
Àwọn òbí tó wà lọ́wọ́ rẹ̀, kí ló kọ rẹ̀?
Jẹ́ kí wọ́n máa lánìí máa ní mọ́.
Táyé
Wọ́n máa lánìí tó, wọ́n máa lánìí Ẹ iṣẹ́ tí wọ́n ń ṣe yìí kọ́mọ́dìṣẹ́ mọ́ wọn lọ́wọ́ o.
Ẹdún jọ bí ìlànà.
Káàkiri àgbá ńlá ayé, òun náà ní kó tóbi wọn máa kàn fún rere. Nínú owó, nínú ọlá, nínú ọlá, ọmọ dáàmú o. Kò sí bí tí wọ́n lọ, gbogbo ojúbọ ni wọ́n ń lọ. Ọ̀ṣun oníkì bá ń gbè wọ́n ní o. Ọ̀ṣun Ọ̀yálá bá ń sun fún wọn ní o. Kómi ó gbè wọ́n, kómi ó gbé wọn ga. Wọ́n má ṣubú ẹ̀mí, wọ́n má ṣubú ara o. Wọ́n má sí yàn yà. Wọ́n má yà yàn dáràn o. Gbogbo ẹ̀yin tá ń yàwòrán, ẹ̀ ní ṣàwòrán yà o. Ẹ̀ ní sí yàn yà o. Àdélébáre ńlé o. Àrìnàkórè o. Àkùdá ibi lọ́nà o. Olódùmarè kí wọ́n máa wá káwọn ẹran ìlọ tú o. Bàbá, ẹ wá bí lọ́dún ni ó tún wá lámọ̀. Léèrè ilé àwọn léèrè ilé gbogbo ń pèlè fún ọmọ tuntun, ó tún pèlè lámọ̀. Bó ti ń ṣe lọ́dọọdún náà kò ní tán di rẹ̀.
Àṣẹ o.
Kò ní sáwó ṣe o. Kò ní sáwó ẹjọ́, kò ní sáwó ọ̀rọ̀. Kò ní túmọ̀ lọ́wọ́. Awúrẹ́là.
Ó gba àwọn símọ̀ yẹn.
Obì rẹ̀ rí o. Ládùá rẹ̀ ọ̀gá o.
Àṣẹ o, àṣẹ.
Ikú ọmọ pàkà ìsàn mọ́ sí. Má fi kankan wọn ṣàwátì. Ọwọ́ kan lóbi rẹ̀ yẹn o. Ifáṣẹ́gun olóyè tuntun ni Olúwo Ìrágbè. Tí Rómì tí ó sì máa jẹ́ yèyé táyé ṣe Ọ̀ṣun Aláwòye.
Oore yèyé.
Kí kálukú wọn dàgbà dògbò. Gbogbo tí wọ́n fẹ́ lóore ni kó tẹ̀ wọ́n lọ́wọ́. Ìyálóde Fáṣadé wọ́n fi kankan wọn ṣàwátì. Ayé ọmọ yà wọ́n jà. Tá a bá tún ṣe rántí wọn.
Àníràjò àlọ́ra ẹ̀ ń ṣerin lọ́la ẹ fàn níyì o, ìsìn lórúkọ rèé là erin mọ́ lọ́la o, ẹ̀fọ̀n níyì ìsìn lórúkọ rèé là o. Gbogbo wa látùlà látù yẹbẹyẹbẹ o. Fani ẹ̀mí sàlù dífá fógbèǹjọ́ tí wọ́n ní òní bẹ́sẹ̀ tiẹ̀ járí. Ifá ní tọ́ bá ṣe bíi ti gbogbo àwa ni. Ifá láwọ̀ bẹ̀sẹ̀ tí a járí. Ọkọ̀ ìrókò tiẹ̀ kọ́ mọ́jà, àdá ìrókò tí ẹ̀kọ́ mọ́jà, àfàrí kọjá náà tì náà ní bí kanranjẹ́ wọn bá fẹnu mú ga sì tọ́ la dókè. Gbogbo tá a bá dáwọ́lé yọmọ yọrí sí rere o. Ifá ní òkìtì kọ̀ǹkọ̀ rẹ̀ lé adé fún látàkàn tí ń lọ rè ráre lẹ́rú. Bá a bá dúró bá a wúre, ìrẹ́ àwọ̀ ọ̀sà ìgbà. Bá a jókòó bá a wúre, ìrẹ́ àwọ̀ ọ̀sà ìgbà. Bá a kúnlẹ̀ tá a túre, ìrẹ́ àwọ̀ ọ̀sà ìgbà. Alábàá lásànàmọ̀ làṣà adé fọ́ọ̀rùn mi làǹjọ́ tí ń lọ rè gbé kọ̀lọ̀bọ̀ níyàwó. Bá àlàjì àmọ́ lájẹ́ kọ̀lọ̀bọ̀, ìwọ sáwọn fẹnu ara rẹ wúre. Bá àlàyà bá bímọ bá ní gbogbo rẹ àmọ́ ní gbogbo rẹ kọ̀lọ̀bọ̀ ẹnu ara rẹ. Ifá ní gègèlè tẹ́ ní mọ́lé ìgbín dègbín, gbangba ní mọ́lé ahọ́n dáhùn. Àwọn àgbàlagbà àwọn ò mú mi kàsì àfomi àárọ̀ tó bá ojúmọ́ máa dífá fọ́ọ̀rùn mi là tí ọmọ gbóhùn Ọlọ́run wá ṣiṣẹ́ rere nínú ayé. Tẹ́tíkẹ́ wá gbé ìta aṣọ Ọ̀rúnmìlà èrìgì àlọ́. Ifá tẹ́tíkẹ́ wá gbé ìta aṣọ, tẹ́tíkọ́ wá gbé ìta aṣọ ṣẹ̀ǹgẹ̀sí olóòyà ayùn. Tẹ́tíkọ́ wá gbé ìta aṣọ torí ntọ́ka bá sọ lẹ́nu ọ̀ká ní kú sí, ntẹ́rẹ̀ bá sọ lẹ́nu èrè ní wà ọ̀gángan ọ̀nà báyìí lálákè sọ. Tẹ́tíkẹ́ wá gbé ìta aṣọ Èdùmàrè, tẹ́tíkẹ́ wá gbé ìta aṣọ. Gbogbo òrékè èjì kan tá a sùn lónìí ní ọ̀wọ́lé àṣẹ o. Gbogbo aboyún ọmọ bí wẹ́rẹ́ o. Gbogbo àgàn ọ̀tọ̀ wà làbòsùn.
Gbogbo ọ̀kànràn búlẹ̀ ò dìde, gbogbo oníṣẹ́ ọwọ́ ò rí ṣe, gbogbo oníṣòwò ò rèrè ọjà, gbogbo oníṣẹ́ ìjọba ọkọ̀ ọba àdọ́ọ̀bọ ò ní sá wọn lẹ́sẹ̀. Lẹ́tà ayọ̀, lẹ́tà àgbéga yóò mọ tẹ̀ wọ́n lọ́wọ́. Gbogbo àwa tó rí ṣe àní síyàn gbálẹ̀, àní gbàyàn dáràn, ogun ológun ò ní di tiwa. Ẹ mọ wá ní àsọdúnmọ́dún ní sáwọ́ àsọdúnmọ́dún, àsoròmórò ní sáwọ́ àsoròmórò, àṣèyísàmọ́dún ká tún wá ṣe tẹ̀mí ìtòwó tọmọ o. Ìgbà ilé wo lé káwo lé wo lé kiri gbogbo pèlè ẹ̀làbọ̀rọ̀ ẹ̀làbọ̀ yẹ̀ ẹ̀làbọ̀ ṣiṣẹ́. Àtọ́ àsúre oore yèyé Ọ̀ṣun o.
Tó ǹjẹ́ wọ́n ní tí ọkọ̀ bá ròkun tó bá rọ̀ṣà afàbọ̀ sí èbúté. Gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ ọmọ Yorùbá tàtà ní tilé toko, gbogbo wa la ti rí báyìí bí wọ́n ṣe bọ Ọ̀ṣun Aláwòye fún ti ọdún yìí. Ìwúre kan sí kejì tí wọ́n wú nídìí ẹ̀, tí ìwọ náà bá ti nígbàgbọ́, èmi nígbàgbọ́ pé ìwúre yóò mọ gbogbo wa lórí jákèjádò gbogbo àgbáńlá ayé, àtọba ni àti ìjòyè ni àtolówó àtọ̀tọ̀kùlúùlù. Ìwúre tí wọ́n wú fún wa nídìí Ọ̀ṣun Aláwòye lọ́dún yìí yóò mọ gbogbo wa lórí. Mo tún wá ń fi àsìkò yìí sọ fún gbogbo wa tí a jẹ́ ọmọ Yorùbá wípé ẹ má jẹ́ ká fi ẹnu àbùkù kan ìṣẹ̀ṣe. Tí wọ́n bá rí ibi tí wọ́n ti ń fẹnu àbùkù kan ìṣẹ̀ṣe wa àbí àwọn òrìṣà wa, ìwọ ò ṣe kú ńbẹ̀ kó má bàbá wọn ru ẹrù tí ò yẹ kó rù, nítorí pé gbogbo ẹni tó bá ti wá ìwàkúwà ó dandan kó rí ìríkúrì. Gbogbo àwọn tí wọ́n ń fi ẹnu àbùkù kan àwọn irúnmọlẹ̀ yìí, kò sí gbogbo àwọn tó ń fẹnu àbùkù kan àwọn irúnmọlẹ̀ yìí, kì í ṣe pé tí àwọn irúnmọlẹ̀ di sí i, kó má wá di pé nígbà tí wọ́n bá bẹ̀rẹ̀ sí jẹ́nu ìyà wọn, ìwọ náà wà bá wọn nípìn nínú ìyà yìí. Eléyìí la ṣe ń kìlọ̀ fún gbogbo àwa tí a mọ̀ dájú wípé ọmọ Yorùbá gidi ni wọ́n, tí a mọ̀ dájú pé ọmọ Yorùbá ni wá, wípé ẹ má jẹ́ ká fi ẹnu àbùkù kan ìṣẹ̀ṣe. Ẹ jẹ́ ká gbà pé tí wọ́n fi bí wa kì í ṣe tó yẹ ká máa fẹnu àbùkù kan, kò ṣe kan tí wọ́n ń fi ọwọ́ rọ́ sẹ́yìn. Mo rọ̀ wá, mo bẹ̀ wá. Mo sì tún fàsìkò sọ fún gbogbo ẹ̀yin tẹ́ ẹ jẹ́ lọ́ba lọ́ba náà, tẹ́ ẹ jẹ tẹ́ ẹ mu nídìí ìṣẹ̀ṣe, tẹ́ ẹ ń fẹnu àbùkù kan ìṣẹ̀ṣe, pé ẹ rántí wípé tí a bá ti johun gbé ká má johun gbé. Ìtumọ̀ ọ̀rọ̀ yìí ó yé gbogbo yín. Mo gbàládùra yìí pé àwọn ọgbà arúnmọlẹ̀ wọn á máa ti gbogbo wa lẹ́yìn. Ilẹ̀ lérí tí àwa ọmọ Yorùbá tá à ń gbàdúrà láti dé, lágbára gbogbo àwọn irúnmọlẹ̀ á débẹ̀ pẹ̀lú ayọ̀ àti àlàáfíà. Gbogbo àwọn tí wọ́n ń jà ìjà òmìnira fún ilẹ̀ Yorùbá, àwọn tó wà nínú àhámọ́, àwọn ọgbà irúnmọlẹ̀ wọn bá wa yan wọ́n nínú àhámọ́. Mo kí gbogbo wa pé a kú ọdún, a kú ìyèdún, ẹ̀mí wa yóò ṣe ọ̀pọ̀ rẹ̀ láyé. Mo tún fàsìkò yìí sọ fún wa pé ìwọ tó bá ti ń wo àwòrán yìí, má ya òun, máa ṣí ẹ̀, jẹ́ kó délé, jẹ́ kó dóko, jẹ́ kó káàkiri àgbáńlá ayé. Tí ìwọ náà bá ti ṣe léyìí, ìwọ náà o ti ran ìṣẹ̀ṣe àti àṣà Yorùbá, o ti ràn lọ́wọ́ ní. Àṣà Yorùbá kò ní bàjẹ́ lọ́wọ́ tèmi, kò ní bàjẹ́ lọ́wọ́ tiyín náà. Gbogbo wa ní àṣà àti ìṣẹ̀ṣe wa yóò gbé débi ayọ̀, tí yóò gbé débi ire. Àṣà Yorùbá TV ló kí wa yí pé a ti ṣe ọdún yìí, a tún ṣe ẹ̀mí nínú owó, nínú ọlá àti àlàáfíà ara. Ire o.
Àṣà Yorùbá TV, Àṣà Yorùbá TV.
Ọ̀làjúdé, ọ̀làjúdé làwa gbàgbé àṣà ìdílé wa.
Òtítọ́ ni kípọ̀ ní gbóká tó fi di ọmọ gbẹ́gbẹ̀dù. Ìlẹ̀kẹ̀ pọ̀ lọ́jà kí Ṣàngó tó wájú mọ́kẹ́lẹ́ o. Ìlú pọ̀ láyé kí Ọbàtálá tó yàn lùgbìn láàyò. Àṣà Yorùbá TV, egun kakaka tí tajà lẹ́nu. Àṣà Yorùbá TV, ìkànnì àpèwáwò tí gbogbo ẹgbẹ́ rẹ̀ ń gbóṣùbà fún. Tó bá jẹ́ torin tìlù tàṣà ìbílẹ̀ gbígbé lárugẹ, ètò lóníranran bí ojú ìlú, òfin, abala àbáláyé, abala sóyẹ kó rí bẹ́ẹ̀. Elédùmarè ló dirí ẹwà fákùkọ wa fún ètò lóníranran tẹ́ ẹ ní níwájú, tẹ́ ẹ sì fẹ́ kí gbogbo àgbáyé ọmọ. Àṣà Yorùbá TV ìníkẹ́ ẹ kàn sí fún ọdún ìbílẹ̀ lóníranran, ìgbéyàwó àti onírúurú àṣeyẹ. Àṣà Yorùbá TV yóò bá yín gbé fáyé rì. Ẹ lè kàn sí Àṣà Yorùbá TV lórí Facebook, Àṣà Yorùbá TV 2, YouTube wọn, Àṣà Yorùbá TV bákan náà. Email address asayorubatv@gmail.com. Instagram wọn rèé, asa_Yorùbá TV. Bó sì jẹ́ Twitter, Àṣà Yorùbá TV. Tẹlifóònù nọ́mbà wọn rèé, 07063734729 tàbí 07013884292. Àṣà Yorùbá TV, Olódùmarè ló dirí ẹwà fákùkọ.
Civilization ló jágbá gbogbo tá a dá yẹn bá.